Ẹ káàsán o, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín. Ọ̀dẹ̀ òdùn bí báwo níṣẹ́ lọ́hùn-ún, ẹ kú ojú ọjọ́ yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yín láti lè ṣàmóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ mọ́ gbàgbé láti tẹ àmì subscribe, ẹ tún rí aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ tẹ̀yẹ́ náà yẹn ní ìmọ̀ṣọ́ òfófó fún yín pé a tún ti dé sójú ọ̀gbagadè. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa náà, ẹ lọ tẹ Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, fọkànrẹ́ balẹ̀ jẹ́ mú mẹ́rẹ̀ẹ̀rin. Bákan náà lójú òpó ìkànnì Instagram wa, ẹ rí gbàgede ìmọ̀ _22. Ẹ sì lè kàn sí abala ìpolówó ọjà wa 07038226160. Olúgbò jẹ́ sọ pé òun òun wà wá, èmi ní Olóyè Adé Olúdámilọ́lá Joseph. Ẹ káàsán o.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa lórí ìròyìn àpapọ̀ wa fún ti déédéé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu ọ̀kan lára àwọn afurasí ajínigbé tí wọ́n sì kó àwọn mẹ́rin míì ní papamọ́ra.
Owó mítà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó máa ra mítà báyìí ló ti ní àlékún sí i lórílẹ̀-èdè yìí.
Iṣẹ́ mi tí mo yàn láàyò ni jíjí àwọn ènìyàn gbé o, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ jí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú gbé nítorí pé ó ti ń ṣẹ́jú wúkẹ́ síyàwó mi.
Afurasí tó ṣekú pa akọ̀ròyìn fún Vanguard ló ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí.
Ọ̀rọ̀ nípa àìlóǹkà àwọn ènìyàn tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí wípé ọkọ̀ akérò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n forí gbárí tí iná sì kú gbàmù níbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́sàn-án tòní.
Àwọn adìhámọ́ra tí wọ́n tún bojú wọn ni wọ́n ya wọ agbègbè kan nípínlẹ̀ Ògùn, wọ́n jí àwọn ohun èlò wọn kan gbé, bẹ́ẹ̀ ni wọ́n tún fipá lájọṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin wọn.
Tíṣẹ́ bá ti yá ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ mọ́ báyìí o. Ó yá, ẹ jẹ́ ká máa bọ́ọ̀lù agbami ètò ìròyìn ọ̀hún kẹ́ máa gbọ́. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ mi ló ń sọ wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu ọ̀kan lára àwọn afurasí ajínigbé tí wọ́n sì kó àwọn mẹ́rin míì ní papamọ́ra. Ní ìjọba ìbílẹ̀ Bòsó ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti mú àwọn mẹ́rin ọ̀hún tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ẹ̀kan lára wọn. Ẹni tí wàá ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger, ọ̀gbẹ́ni Monday Kuryas ló sọ wípé àwọn méjì ní àwọn afurasí ọ̀hún jí gbé ní ọjọ́bọ̀ ọjọ́ 11 oṣù kọkànlá ọdún tí a wà yìí o. Òun àti àwọn ọlọ́pàá tòun ti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́ ni wọ́n ti wà nínú igbó láti lọ́ọ́ máa wá bí wọ́n ṣe rí àwọn ènìyàn méjèèjì ọ̀hún tí wọ́n jí gbé. Látàrí bẹ́ẹ̀ ló wá ń sọ wípé òun gba gbogbo àwọn aráàlú níyànjú pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá o, ká bàa lè fọ ìpínlẹ̀ Niger tòun torílẹ̀-èdè wa Nàìjíríà mọ́ lọ́wọ́ àìsí ètò ààbò lórílẹ̀-èdè yìí.
Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí máa tó san àlékún owó tíye rẹ̀ lé ní 13,000 náírà àti 26,000 náírà láti lè máa fi gba mítà wọn. Àwọn mítà ọ̀hún ni ó jẹ́ ti onígun kan àti àwọn tí olójú mẹ́ta, léyìí tí àjọ tó ń bójútó ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ apínnáká lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Nigerian Electricity Regulatory Commission, NERC, ní jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàgbéta rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ tuntun fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó ń túmọ̀ sí ẹ̀kúnwó. Tẹ́lẹ̀ ni wọ́n máa ń san 44,000 náírà ó lé díẹ̀, àmọ́ báyìí ni yóò di 28,060 náírà pẹ̀lú eléyìí tó jẹ́ igun ẹlẹ́yọkan. Ní báyìí wọ́n á ṣàlàyé pé eléyìí tó jẹ́ onígun mẹ́ta, ìyẹn tó lójú mẹ́ta yẹn, ni yóò kúrò ní iye tó wà tẹ́lẹ̀ tí yóò sì máa lọ sí bíi 120,000 náírà. Ní báyìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóríṣiríṣi ti bẹ̀rẹ̀ sí ní fọnù lórí eléyìí. Nínú àlàyé ìròyìn ni wọ́n ti ṣàlàyé pé owó èlé orí ọjà ni yóò tún kún léyìí tí kò sí lára iye tí wọ́n ti kọ́kọ́ gbé síta báyìí.
Ìròyìn míì tún rèé tó ń ṣẹ́jú wúkẹ́ sí mi ò, tó ń sọ pé kí n ka òun. Ẹni ọdún 36 kan tí í ṣe akẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ kan tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ ló sọ wípé iṣẹ́ tòun tóun yàn láàyò Òun mọ̀ọ́mọ̀ jí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí àwọn aṣojú gbé nítorí pé ó ti bẹ̀rẹ̀ sí ní ìfẹ́ ìkọ̀kọ̀ sí ìyàwó òun o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó sọ ọ́ ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger wípé òun yan iṣẹ́ jíjínigbé láàyò nítorí nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí ẹni tí í ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú tó fẹ́ fi ọwọ́ lágbàrún lójú, tó fẹ́ mú ìyàwó òun mọ́ bẹ̀rẹ̀ sí í ṣèfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú rẹ̀ látàrí wípé kò sí owó lọ́wọ́ òun, òun ronú àti lè gbọ́ bùkátà mọ̀lẹ́bí, gbọ́ bùkátà gbogbo àwọn ènìyàn tó súnmọ́ òun. Lòun wò ó pé ọ̀nà tí ó yá jùlọ ni pé ká jínigbé, ká tún gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tá a bá jí gbé o, ká lè fi láǹfààní àti wá ṣe é fún wọn. Ṣùgbọ́n ẹni tó dìídì sún mi sí, ẹ jẹ́ kí n gbé òun náà kí n lọ gbé e pamọ́ o. Látàrí bẹ́ẹ̀, nígbà tí ó ń sọ̀rọ̀ yìí ló wá di pé wọ́n ti wá rí òun mú báyìí báyìí o. Ikọ̀ tó ń ṣiṣẹ́ fún àwọn iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ní apá ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn DSP Túnjí Dísù, ló sọ wípé a ti rí i mú lẹ́yìn bí ọdún kan lẹ́yìn tí wọ́n ti gbé ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú ọ̀hún. Ìròyìn wá fìdí rẹ̀ múlẹ̀ dáadáa wípé lára àwọn nǹkan tí wọ́n rí nínú ọkọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú tí wọ́n jí gbé lásìkò ọ̀hún, òun ní 2,000 owó dọ́là. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún rí 65,000 owó náírà níbẹ̀, tòun ti àwọn ohun olówó iyebíye míì tí wọ́n rí kó nínú ọkọ̀ rẹ̀.
Afurasí tí wọ́n ní ó ṣekú pa akọ̀ròyìn Vanguard ní ọwọ́ ti bàbá yìí. Clement Itoro ní afurasí náà tí wọ́n ní ó jẹ́ ọmọ ọdún 29 léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tó ti ráwọ́ tó nípasẹ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ aṣèwádìí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ìròyìn fi yé ni pé oníròyìn ni tó pè ń jẹ́ Tọ́dú Salem, ó ní ọkùnrin yìí ló ti gbá dànù tó sì ṣekú pa, léyìí tí ó sì ṣàlàyé pé òun lérò wípé olè ni lásìkò tí òun ń gbá dànù. Ìtòrò ni ó jẹ́ awakọ̀ ọwọ́kọ̀ èrò tó sì ṣàlàyé pé ṣàdédé ni òun kọjá lọ tí ní agbègbè Mabushi tó jẹ́ pé àwọn ẹni ibi tí wọ́n ti sábà máa ń sọ̀rọ̀ lólulẹ̀ yìí Àbújá, léyìí tóun sì gbá dànù ńgbà náà, àmọ́ òun ò mọ̀ wípé oníròyìn lẹni tóun gbá dànù ọ̀hún. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá olúlẹ̀ yìí Àbújá, Frank Mba, òun ló ṣàlàyé ọ̀rọ̀ níbi tó dé dúró tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbá a mú báyìí. Bí ẹ ò bá gbàgbé, bí ẹ bá sì á gbàgbé, ẹ jẹ́ á rán yín létí wípé Salem ni ó jẹ́ni tí wọ́n ti ń wá tẹ́lẹ̀ fún bíi ọjọ́ 29 tí wọn ò ti rí, léyìí tí wọ́n sì padà rí òkú rẹ̀ ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Àìlóǹkà àwọn ènìyàn ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí wípé ọkọ̀ akérò méjì ń ló forí gbárí pẹ̀lú ara wọn tó sì gúná gbàmù ní àná alánà ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2021. Òun ni àìlóǹkà àwọn ènìyàn tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, tí àwọn míì níbẹ̀ táwọn náà sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé ní ojú ọ̀nà Ọ̀rẹ́ sí Òkìtìpupa ní ìpínlẹ̀ Oǹdó. Nígbà tí àjọ akóròyìnjọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n yóò sọ, wọ́n ní ìforígbárí àwọn méjèèjì yìí òun ló jẹ́ láàrin ọkọ̀ méjì, ìyẹn ọkọ̀ akérò ẹlẹ́ni 18 tí í ṣe ti Toyota bákan náà pẹ̀lú Ford J5 bus, tó ṣe pé àwọn méjèèjì wọ́n jọ fẹ́ ṣe èmi ní nǹkan là ọ́, ìwọ ló là mí, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ bó ṣe ń sọ. Ó nígbà tí àwọn rí bó ṣe ń ṣẹlẹ̀ o ní ojú ọ̀nà Àkúrẹ́ ni ọ̀kan nínú àwọn ọkọ̀ yẹn tó ti ń darí bọ̀ wálé kó tó di pé wọ́n pàdé ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fi jọ forí kó orí pẹ̀lú ara wọn. Èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fìdí rẹ̀ múlẹ̀ o. Ṣùgbọ́n nínú ọkọ̀ Ford J5 eléyìí tí wọ́n sọ pé ó ní ìjàmbá ọkọ̀ ọ̀hún ni wọ́n sọ pé àìlóǹkà àwọn jálá ọtí ìbílẹ̀ ní ń bẹ nínú rẹ̀ tó kó bìbà sọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà kẹ̀rẹ́ tí Toyota bọ́ọ̀sì ọ̀hún, òun náà kó àwọn èrò sínú bẹ̀. Ṣùgbọ́n ká máa fi àdúrà ran àwọn ènìyàn tí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run ni o, pé kọ́lọ́wọ́n bá mi kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Kò dín ní àwọn 50 ènìyàn kan tí wọ́n di ìhámọ́ra ogun tó ń ti ìbọn, àdá àti àáké lọ́wọ́ tí wọ́n ṣe àkọlù sí àwọn ènìyàn àti olókoòwò ní agbègbè Àgbàkin, léyìí tí kò jìnnà púpọ̀ sí Mòwe tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé nípínlẹ̀ Ògùn. Èyí ni ìròyìn fi yé ni wípé àwọn wọ̀nyí ni wọ́n ṣe àkọlù náà tí wọ́n sì ya lu agbègbè náà, tó ń ti bí wọ́n ṣe jalè àwọn ènìyàn ọ̀hún, wọ́n fọ́ ilé wọn, wọ́n kó àwọn ohun tí wọ́n ní láwọn ṣọ́ọ̀bù pẹ̀lú.
Kódà ìròyìn fi yé ni wípé wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọbìnrin wọn léyìí tí àwọn bíi mẹ́ta kan wọ́n tún lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan tó sì ń tọ́mọ lọ́wọ́. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn agbègbè náà, Ibrahim Meshioye, ló wá ṣàlàyé wípé àwọn wọ̀nyí ni wọ́n tún jí àwọn méjì míì gbé lọ lẹ́yìn ìgbà tí wọ́n ṣòro wọn tán ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ló sì ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ báyìí.
Kò ní jù báyìí lọ fún ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tá ti mú wá sí ti ìgbọ́yín láti lè ṣàmóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ mọ́ gbàgbé láti kàn sí wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ rántí tí àmì subscribe bákan náà, kẹ́ ẹ tẹ aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ sì rèé, lójú ti òpó Facebook wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Ẹ lọ sójú òpó ìkànnì Instagram wa, ẹ rí gbàgede ìmọ̀_22. Ẹ sì kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa lórí 07038226160. Tá a bá gbálé, tá a bá gbàtà, àtọ̀ lápadà wá darí ẹ̀ sí.
Ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A ti kà á fún yín wípé owó tí wọ́n máa ra mítà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ló tún ti ní àlékún ju tàtẹ̀yìnwá lọ.
Ẹ má gbàgbé pa ti sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu ọ̀kan lára àwọn afurasí ajínigbé tí wọ́n sì rọ́wọ́ tó mẹ́rin míì lára wọn.
A kà á fún yín wípé afurasí tó ṣekú pa oníròyìn ti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́.
Mo lọ́wọ́ nínú jíjí ìyàn gbé, pàápàá jùlọ jíjí ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí àwọn aṣojú gbé, látàrí wípé ó ti ń fẹ́ máa ní ìfẹ́ ìkọ̀kọ̀ sí ìyàwó mi. Ẹ akẹ́kọ̀ọ́ gboyè kan tí í ṣe ẹni ọdún 36 ló sọ bẹ́ẹ̀.
Ẹ rí i gbọ́ wípé àwọn èèyàn bíi kan tí wọ́n tó 50 ló ṣe àkọlù sí agbègbè kan nípínlẹ̀ Ògùn tí wọ́n sì fipá lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọbìnrin wọn tó ń ti bí wọ́n tún ṣe jí àwọn méjì gbé.
Àṣà ìjẹ́kẹ́ gbọ́ nípa ìkọlù àwọn ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé lójú ọ̀nà tí ò dáa lágbègbè Ọ̀rẹ́ sí Òkìtìpupa ní ìpínlẹ̀ Oǹdó, níbi tí àìlóǹkà àwọn ènìyàn ti fọwọ́ bà tẹ́ ọ̀run tí àwọn míín sì farapa yánnayànna.
Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀tì tẹ̀sí ń wò wá.
Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ mi títí dìgbà míì tá láǹfààní àti pàdé fún ìròyìn àgbáyé. Ire o.